Gẹ̀ǹgẹ̀ gẹ̀ǹgẹ̀ gẹ̀ǹ, ó ti sẹ̀, ó tún ti sẹ̀, ó ti sẹ̀, ó ti sẹ̀. Breaking news, breaking news. This is not a breaking news. Nǹkan tó bá break, nǹkan tó kàn ni. Ṣe mo pé mi ò gbóyìnbó, mi lọ sí school, but eléyìí, I will say rún wẹ́wẹ́ news, jásí wẹ́wẹ́ news. Ó ti sẹ̀. Ẹ rántí Kashim Shettima, Nigeria presidential candidate to be, àbí vice presidential, igbákejì running mate Tinubu. Ó ti sọ̀rọ̀, ó ti fi kò mú òkun ọ̀rọ̀, ó fi lélẹ̀. Àsìkò yìí la máa mọ̀ bóyá Yorùbá Nation ní ká ṣe àbí ká máa bá wọn Nàìjíríà lọ. Ṣeré ètò yìí, ajá àbálẹ̀ ni. Bó ṣe ń sọ pẹ́ẹ́n ni mo gbé wá fún yín. Èké is my hobby, amẹ̀bọ is my job. Kì í ṣe torí èèyàn méjì, torí tí mo ṣe sọ́ra mi dìbákà. Àròyé ní iṣẹ́ ìbákà, igbe kíké ní iṣẹ́ ẹyẹ lóko. Torí tí yín ni, torí ẹ̀yin ọmọ Yorùbá, ká lè mọ ibi tá à ń lọ ni, ká lè mọ pé kò sọ́nà ní one Nàìjíríà. Ṣẹ́ni tó fẹ́ rule wa ni, ẹ̀ ta fẹ́ dìbò fún ni, ẹ̀ ta fẹ́ tẹ̀lé ni. Ó ti sọ̀rọ̀ náà, màá ṣàlàyé fún yín. Ó lọ sí Daura, nǹkan dí ẹgbà wá. Ìròyìn burúkú lélẹ̀, ìròyìn jákujáku. Ó lè jẹ́ ìròyìn dáadáa fún wọn nílẹ̀ Haúsá o, bẹ̀tẹ̀ lọ́dọ̀ wa nílẹ̀ Yorùbá báyìí, kò kí ń ṣe ìròyìn táwa fẹ́ gbọ́. Ẹ jẹ́ n kà fún yín. Kí tó kà fún yín, òní òun lẹ́ ń wò lẹ́gbẹ̀ẹ́ mi. Ẹ screenshot ẹ, ẹ kà fún ara yín. Àmẹ́mi á help yín níbi tí mo wà yìí, máa kà fún yín, kẹ wá ṣàlàyé tẹ́ fẹ́ fún mi ní comment section. Opinion yín náà ṣe pàtàkì, ó ṣe kókó. Ó wò pé ọmọ akálò nìyẹn, mi lè subscribe sí YouTube channel ẹ. Ah, àsìkò táwa kò sáyé ìjà láàrin Yorùbá sí Yorùbá. Ètò yìí gbọ́dọ̀ pín kí gbogbo èèyàn rí, kí gbogbo èèyàn mọ tó ń ṣẹlẹ̀, wọ́n lè mọ tó ń go on, wọ́n mọ what's popping. Ẹ wá gbé ẹja kà fún yín. Northerners should reject Atiku presidential election for opposing Sharia law. Tinubu running mate Shettima ló sọ bẹ́ẹ̀. Kashim Shettima. I am not here to campaign for Atiku o, torí lórí ọ̀rọ̀ yìí, opinion méjì lèmi ní. Mo dẹ̀ máa wá bí yín pé kí ni opinion tí yín? Mo fẹ́ rí ní comment section. Àsìkò táwa yìí kì í ṣàsìkò ọmọ Yorùbá sọmọ Yorùbá ń jà o. Wàláì wọ́n ti rún wa, wàláì wọ́n gbá wa, wọ́n ti gbá wa. Ọlọ́mọ Èkìtì wá yẹ̀ lókù. All Progressives Congress, APC presidential running mate Kashim Shettima has identified why Northerners should not vote for People's Democratic Party, PDP, presidential candidate Atiku Abubakar. Kashim Shettima ó ti sọ ìdí tí wọ́n ṣe gbọ́dọ̀ dìbò fún Atiku Abubakar. I am not campaigning for PDP. Ẹ ní ṣe àgbákò torí Ọlọ́run o. I am here for Yorùbá Nation. Mi ìmọ̀kọ́ tẹ́yìn wà bí fún o, mi ìmọ̀kọ́ tẹ́yìn fẹ́, àmọ́ Yorùbá Nation lèmi fẹ́. Ẹ jẹ́ á proceed o, káàkà síwájú kẹ́ lè mọ̀ pé nǹkan wọ́n ti gbá wa nílẹ̀ Yorùbá. Wàhálà wọ́n ń wa o, Ọlọ́run ọba mọ̀, wọ́n ti ń wa. Kọ́lọ́run ṣàánú wa, kó gba ilẹ̀ wa fún wa ni. Let's go. Shettima said Northerners should ditch Atiku for opposing the Islamic legal system in the north. Islamic legal system in the north. Are we all Muslims? Are we all Muslims? Why should we practice Sharia law? Why? Inú ògbà àyè ògbà nílẹ̀ Yorùbá. A ní Mùsùlùmí, a ní Kìrìsìtẹ́nì, a ní àwọn oníṣẹ̀ṣe, a ní ẹni tí ò ṣe nǹkan kan. So ẹni tó bá ti wá ṣe ṣàrí, tó bá ti ṣe Sharia law nísìn, àbí wọ́n ní pé Islamic legal system in the north, Islamic legal system in the north, because Kashim Shettima kò tí ì ráyè dókè ni. Tó bá dókè, it will be Islamic legal system in Nigeria. Why will you legalize Sharia law for us? Ní Saudi la wà ní? Ṣé mi jọmọ Saudi lójú yín? Mo jọ Lárúbáwá? Mo jọ Àràbó lójú yín? Ó dàgbẹ́ ti ya wèrè sà, orí yín ò pè sà. Mr. Kashim Shettima, ẹ ti ń fa gbó orí bẹ́rì, ẹ ti ń mu gbó bẹ́pẹ. If not, o ò ní máa fi Sharia law, o ò ní máa fi dọ̀ wá nílé aládé bí tí a ti ń dádé. Ò ní ní Sharia law lókù. Ó dà pé o ti mu gọ́ọ̀mù. Ẹ já tẹ̀síwájú. Kashim Shettima said Northerners should ditch Atiku for opposing the Islamic legal system in the north. He made the call while speaking with APC faithful At the party local government conference in Daura, Katsina State. Daura, Katsina State, ìlú Buhari. Mo sọ fún yín pé opinion méjì lèmi lórí ọ̀rọ̀ yìí. Ìlú Buhari ló ti lọ sọ o. Ṣẹlẹ̀ mọ̀ pé Buhari náà die hard fan Sharia law ni? Ṣé mi àti yín rántí TikToker Halima, obìnrin yẹn? Ṣe mọ̀ pé ṣì wà lẹ́wọ̀n tó pé ń ṣe TikTok? Wọ́n ló wọṣọ kan òní, wọ́n remand ẹ̀ sẹ́wọ̀n sí o láti last year. Ṣé mi àti yín rántí Deborah tán ló blaspheme? Ṣá máa dúró tá bá ti sọ̀rọ̀ nílẹ̀ Yorùbá sì kán lè wá lóko pa àwọn ará Ìbàdàn rògò. Èyí ará Ìbàdàn tẹ́ ń wò mí, ẹ má bínú o. Àwọn ará Ìbàdàn tó pé wọ́n mọ ọ̀rọ̀ kan láì sọ, àtàwọn ará gbogbo wa generally tiẹ̀ ní nílẹ̀ Yorùbá tó pa kò sọ̀rọ̀ tá lè fi ṣàwàdà, tá lè fi dápara. Wọn wá ní kán lọ bẹ́ wa lórí láì ṣáájú ògùn. Ẹ rántí olórin wọn, that young guy tó ń kọrin, wọn ló blaspheme. Anything you say, blasphemy, blasphemy, blasphemy. Before you know it, wọn ní kán lọ lẹ́yìn olóko pa. Ẹni tó ń kọrin nínú wọn sìn àwọn àṣà Àyìndé tiẹ̀ dáràn. Pasuma, Òbésèré, wàhálà ẹ̀rọ ògò bí tó ti kàn yín nì, orí bíbẹ́ ní fà ó. Wọ́n ní kán lọ hang olórí wọn, ó blaspheme. Wàdí tánsìrì, wàdí tánsìrì tẹ́ nǹkan tí yín bá yín, tí yín ó bá yín. Ẹ̀yin olórí Nàìjíríà, àgẹ̀yìn actress and actors wa, ṣe bẹ́ẹ̀ mọ̀dí bàlàbàlà. Ẹ wo, bá mi ṣí ẹ̀ fún gbogbo ọmọ Yorùbá. Kò kán actress and actor kankan lẹ̀. Bó ṣe ṣẹlẹ̀ lénìí náà ni gbogbo wa fún yín. Yàjó yàjó ni ká lè mọ tó ń bọ̀. Àwọn jihadist yìí, kẹ́ lè mọ̀ pé wọ́n fẹ́ Islamize Nigeria in their own Islamic way ni ló ṣe sọ eléyìí, that they should not vote for Atiku because Atiku oppose Sharia law. So definitely òun ò oppose Sharia law. Tó bá ti dé, Sharia law làwọn máa lò. Olórí burúkú ni àwọn táwa lẹ́yìn òdì. Ẹ fẹ́ ṣe wa mẹ́yìn òdì àbí? Torí àní lè wálé, àní lè wọra aṣọ bá, àní lè múra báyìí Nàìjíríà. Ok, ẹ já continue. The APC presidential running mate urged Northerners vote. The APC presidential running mate urged Northerners voters to reject Mr. Atiku Abubakar at the federal 25th polls because he fought against Sharia law. Ẹ̀ṣẹ̀ ọ̀kan tí Atiku ṣẹ̀ nìyẹn o. He urged them to vote him out or not to vote for him, not to cast their vote for him because he is against Sharia law. I am not here to campaign for Atiku. Ṣé ká Atiku tẹ́ pé ó lè ní oníkóhun tó wọlé, tó bá ti wọlé, wọn á ta pọ́ọ̀tì, wọn á ta gbó, wọn á ta wò. Ṣé ká wá vote fún Àtìkù kó tà wá, kó tà wá, kó tà wá tọmọtọmọ, àbí ká vote fún bàbá Sharia law lójú kókó bí ojú adófùrọ̀ kán fi wá rúgbó? Ọmọ ẹni oníṣèlú bẹ̀bẹ̀rẹ̀ ká fi ìlẹ̀kẹ̀ sí di ọmọ ẹlòmíì, ká fi 8 years, another 8 years, ká fi jókèdè pẹ̀lú jihadist. À ń sọ fún yín, àwí fún yín tó o, ẹ̀yin lẹ ò gbà o, ojú yín ti ń jà o, ẹ̀yin lẹ ò gbà o. All of us eyes go see am. Ẹ jẹ́ á tẹ̀síwájú. According to Shettima, the person you call your own say you should not call him Alhaji Atiku Abubakar, but rather Atiku Abubakar. Wọ́n ń tọ́pọ̀ Atiku Abubakar sọ pé kọ́ má pè ó ní Alhaji. What is the meaning of Alhaji? Kì í ṣe àlejò ló ń jẹ́ bẹ́ẹ̀ ni? Kì í ṣe arìnrìn-àjò ló ń jẹ́ bẹ́ẹ̀ ni? What? Okay, ó ti yé mi. Bẹ́ẹ̀ tó pé Àtíkù Abubakar wá from níbo ló ti wá náà? Cameroon. Torí kó má pè wọ́n lálàájì, ṣe ni kó má dìbò fún. So if you just do anything that they don't want, wọ́n kàn pass law fún ẹni. I don't get it. So àwọn bá ti lọ sí Mẹ́kà, tó máa ti dé, tó máa ti pè wọ́n lálàájì, orí bíbẹ́ ni fàì, wọ́n á bẹ́ orí ẹlòmíì báyìí, orí àkàn máa roll, ọlọ́mọ ìka máa jẹ ẹran èèyàn. Tó bá tó fẹ́ bẹ́ orí èèyàn tó ń sìn, ara tó pọ̀ náà máa jù sí. Mò ń bọ̀, mi ò yìí dé. Your person say is the only person that fight against Sharia law in the north. Is that your person? Because Atiku Abubakar said he is the only person that fight against Sharia law in the north. Only is that your person? So definitely, if you are not against Sharia law, nìkan ló jẹ́ èèyàn wọn. If you are against Sharia law, ò kí ń ṣèyàn wọn. Ah, ó ti yé mi, ó ẹ̀ṣẹ̀ ń yé mi ni. Ọ̀nà méjì lèmi rò sí gẹ́gẹ́ bí mo ṣe sọ. Ẹ̀hún Fúlàní ni Àtíkù, Fúlàní ni Kashim Shettima. I am not sure pé Fúlàní méjì máa ń jara wọn níyàn. Plan work ni.
Lọ́dọ̀ tèmi o, mi ìmọ̀dọ̀ tí yín tẹ̀yìn bá wẹ̀ lè fi sí comment section. Game work ni wọ́n ti gbá Tinubu ni. They are cooking something under, they are planning something under. They never against their self. Daura tí Shettima ti sọ̀rọ̀, ìlú Buhari ni. Shettima Fúlàní, Atiku Fúlàní, Buhari Fúlàní. Buhari refused to raise up àti Tinubu, to campaign for Tinubu. Ẹ má jẹ́ ń ṣòyìnbó, ṣe mọ̀ pé mò ń ká lòlò. Now that same Kashim Shettima ló wá ń bú Àtìkù nísìn. Remember 2015 when Buhari and the Atiku tí wọ́n ń takò ara wọn, tí wọ́n fi mú Tinubu sáàrin, wọ́n tún fẹ́ gbé wèrè wá ń sìn. Why now? Àkọ́kọ́ nìyẹn. Ẹ̀kejì, ṣé ká dìbò fún Àtìkù tó pé àfẹ́ Sharia law? Tá bá wá dìbò fún Àtìkù, kó ta gbogbo port, kó ta gbogbo ohun ogún òbí wa, gbogbo nǹkan ní wa, kó ta, because he is against Sharia law. They are just fooling us. Ká lè wò pé ẹ ká dìbò f'Àtìkù o, tó pé kò fẹ́ Sharia law. Irọ́ ni gbogbo ẹ̀, sàkámàjẹ ni, irọ́ ni. Tàbí ẹlẹ́ẹ̀kẹta, bóyá káláàfẹ́ Sharia law, ká lè reject olè gbé wiri jankoríko tìfutifu, ká dìbò fún Yorùbá Nation. Àsìkò táwa yìí kì í ṣe àsìkò tí Yorùbá àti Yorùbá ń búra wọn o. Ká jẹ́ kó rí wa náà gbòòrò. Ìtẹ̀bárí ń bẹ̀ nínú mẹ́ẹ̀ẹ́ta tèmi sọ, lè bá mi kọ sí comment section bó ṣe ṣẹlẹ̀ gbẹ́ngbẹ́ngbẹ́ mo ti bá yín gbé ọ tí subscribe to YouTube channel mi. Ẹ máa wò mí lẹ́nu, ẹ máa wò mí lẹ́nu. Ẹ subscribe, kẹtẹ notification button. Tó bá ti ń jábọ́ báyìí pẹ́m, èké is my hobby, a máa gbé wá fún yín. Ire o, ire o, ire o. Èmi ò fẹ́ Sharia law tó mo fẹ́ràn fàájì o. Èmi fẹ́ràn fàájì, so mi fẹ́ Sharia law. Tẹ́yìn bá fẹ́ Sharia law, bá wa kọ́ síbẹ̀. Ẹ ṣé.
Audio.